So mo sáré change sí second phone ni kí n sáré sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, Òkìkíọlá Àrólé Owó àti gbogbo ojú tó ń wò mí, Òkìkíọlá make emphasis lórí bàbá wa Evangelist Adéifá Ìwàlẹ̀sìn yìí pé ṣèbí ìgbà tí wọ́n mú ó bẹ̀bẹ̀. Bàbá Adéifá Ìwàlẹ̀sìn òun ni a kọ́kọ́ rí as èèyàn tó jẹ́ pé ní ìgbà tí wọ́n gbé bàbá Adéifá, ìgbà tí ọ̀rọ̀ bàbá Adéifá tó ṣẹlẹ̀, ó dàbí ẹni àkọ́kọ́ tí nǹkan kọ́kọ́ dé bá ni, tí nǹkan kọ́kọ́ ṣẹlẹ̀ sí ni. Ẹ rí i pé ìrìn àjò yìí kò wá bọ́ sí new mọ́, kò ń ṣe bí pé bí new thing mọ́, nítorí pé Adéifá yẹn gangan òun ló ti kọ́kọ́ experience ìrìn àjò yìí. So we the oníṣẹ̀ṣe, we are new in the system at the time they subject Evangelist Adeifa to duress to read what they wrote. So he was on duress when he was reading it, nítorí pé kí ni ó new in that nǹkan ìrìn àjò tí àwọn mùsùlùmí rìn nígbà yẹn, àti rí nǹkan tó ṣẹlẹ̀ tó oníṣẹ̀ṣe bẹ́ẹ̀ rí. So ó dàbí the first one. Now they've trained us, wọ́n ti là wá lójú, wọ́n ti jẹ́ ká rí i pé báyìí ni a ṣe gbọ́dọ̀ máa ṣe, báyìí ni a ṣe gbọ́dọ̀ máa ṣe. So they subjected Adeifa Ìwàlẹ̀sìn to read what they wrote. Bí ìwọ náà ṣe sọ ọ̀rọ̀ yìí tó ṣe ń sọ yìí pé kí wọ́n bẹ̀bẹ̀ yìí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe bí wọ́n ṣe subject ẹ̀ yìí pé kó bẹ̀bẹ̀ nígbà yẹn. At the end of the day, tó dẹ̀ bẹ̀bẹ̀ ńkọ́? A lot of ọ̀rọ̀ kọ́ ni àwọn ọmọlẹ́yìn wọn lọ́bẹ̀ sí ní sọ lórí social media. Tó o bá ti ní issue pẹ̀lú mùsùlùmí, wọ́n máa ní kó wá bẹ̀bẹ̀ ni. Kò sí nǹkan méjì tí wọ́n fẹ́ gèèní níbẹ̀ ni pé láti fi make record pé àkọ́kọ́ o, ẹ parọ́ mọ́ wa, ẹ bẹ̀bẹ̀. Ẹ̀kejì, ẹ parọ́ mọ́ wa, ẹ bẹ̀bẹ̀. Ẹ̀kẹta, ẹ parọ́ mọ́ wa, ẹ bẹ̀bẹ̀. Do you think they don't know what they are doing? Okay, Òkìkíọlá Àrólé Owó, nǹkan tó fẹ́ bẹ̀bẹ̀ fún ni pé ó defame àwọn. Ṣé ẹ ti dé kóòtù ni àbí lọ́ọ̀yà ò sí ní in charge case? Ṣé lọ́ọ̀yà ò sí ní in charge case? Ìgbà tẹ́mi dẹ̀ ti wá bọ́ sí orí live program tí mo dẹ̀ ti pé bàbá wa Sheikh Akéwùgbà Gold, tí mo mọ̀ pé òun tiẹ̀ ṣì ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ tó ń favour oníṣẹ̀ṣe díẹ̀díẹ̀, tí mo dẹ̀ tún pé Malam Yusuf wípé òkè ẹ jẹ́ èmi lè pe gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ oníṣẹ̀ṣe, mo lè pè wọ́n kí n sọ fún wọn pé ẹ má jẹ́ ká, ẹ jẹ́ ká jẹ́ kí àlàáfíà wà. Wọ́n ní ká pàdé níbi báyìí báyìí kí ọ̀rọ̀ yìí lè fi yanjú. Nǹkan tí àwọn oníṣẹ̀ṣe fẹ́ ni pé àfẹ́ kẹ́ fi wá ṣe wáàsí, kẹ́ máa bá àwọn baba ńlá wa lórúkọ jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi pín ètò yìí, ẹ má jẹ́ kó flag ẹ̀. Àfẹ́ kẹ́ máa bá àwọn baba ńlá wa jẹ́. Ìtorí ẹ̀ tí mùsùlùmí bá ti bú oníṣẹ̀ṣe, kẹ́yìn mùsùlùmí gbé lọ court. Ṣebí àwọn mùsùlùmí ní lọ́ọ̀yà, lọ́ọ̀yà wọn sì wọn lè fi gbé àwọn tí wọ́n ń ba ìṣẹ̀ṣe jẹ́, wọn lè fi gbé wọn lọ sí court nígbà yẹn. Ṣùgbọ́n ìgbà tí wọ́n sun ẹ̀kọ́ egbú, wọn ò mọ̀ pé màkànmàkàn lóye ń kàn. Jẹ́ kí n sọ fún ẹ, Òkìkíọlá Àrólé Owó, this case on ground is beyond what you think, is beyond what you are seeing. They cannot be subjecting us to begging at all time. They cannot subject us to apologize at all time. She understand? So kó lọ mọ̀, ìwọ nìkan ó ń sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé a fi ẹ́ ṣe spokesman wa. You are just a radio presenter. We want those that are fully oníṣẹ̀ṣe, that knows what they are serving. So o dẹ̀ lè fi ra ẹ, o lè fi wé Adéifá Ìwàlẹ̀sìn. Gbogbo ìṣòro títa ni Ọlọ́run ní náà ni Adéifá ní lénìí. Tó bá jí láàárọ̀, tó jí lọ́sàn-án, tó jí lóru, is facing the same thing. Ẹni tó sick àtẹni tó wà pẹ̀lú ẹni tó sick lọ hospital, òun náà sick. Adéifá ò mọ Tani Ọlọ́run rí. Please love and share this program. Please love and share this program. It's very, very important it goes viral now, because Òkìkí Ọlá yẹn ó sọ̀sọ̀kúsọ, ó ní Adéifá, ó ní òun rí ibi tó ti ń bẹ̀bẹ̀.
Everybody that watched that video that day mọ̀ wípé they subjected him on duress to read those things he was reading out. And it's because we are new in that system at that time. Kò lè jẹ́ ìsìn ló máa gbé Adé Ifá tó máa sọ pé kádé Ifá bẹ̀bẹ̀. Kò lè bẹ̀bẹ̀ láéláé. Ìgbà tó dẹ̀ bẹ̀bẹ̀ ńkọ́? Ìgbà tí wọ́n kà tó gbé nǹkan lé lọ́wọ́ tó ní kó máa kà ńkọ́? Tó bá ní etí tó lè fi gbọ́ràn, wàá mọ̀ pé ó sọ lọ́jọ́ yẹn pé àwọn bàbá tóun rí lọ́sọ fóun pé kóun ṣe bẹ́ẹ̀. Evangelist Adeifa Iwalesin is a man of his words and is an intelligent person. He stood by Tani Olohun. He stood by Tani Olohun, both spiritual and physical. Everybody see it. So you cannot render him useless on her. Okikiola Arole Owo, you cannot render Evangelist Adeifa Iwalesin, you cannot render him useless on her. Do you get it? Kó lọ mọ̀ nǹkan tó ń ṣe. Ṣé o understand nǹkan tá à ń ṣe ni? Question ni mo bi ẹ́. Do you understand what's on ground? Didn't we have a lawyer that can speak for us? As the judge said, he's going to jail. So what is the fucking problem you're having? Tó wá bọ́ sí on air, tó wá mention Adéifá pé ó bẹ̀bẹ̀. Ó bẹ̀bẹ̀ nígbà kan, ó bẹ̀bẹ̀ nígbà kan. But you can see what is going on in the video. You can see what happened on that video. If you have eyes that you can see. A knowledgeable person á mọ̀ pé he was subjected to read that thing. He was on duress when he was reading it. And mind you, ẹnìkan ló máa lànà tí gbọ́ èèyàn máa tọ̀. Evangelist Adeifa Iwalesin was the first person to be captured in that way. And we know the numbers of patrol vehicles tí wọ́n gbé wá di mọ́lé. He never knew Tani Olohun from anywhere. But he saw him. Ipe no, this person is not an oníṣẹ̀ṣe 100%. And is under the problem of the Muslims. We need to support him. And that is what he has done, he has just done. So the man is running here and there to make things work. You now come on here to say rubbish. Okiki Ola àbí kí ló pè ẹ́? You are just a radio presenter. You are not babalawo. You are not Olorisha. You are not Oníṣègùn. In fact, I don't know the class you belong to. You are not our spokesman. Do you understand it? Do you get it to your ear? You are not our spokesman. So don't talk about Evangelist Adeifa Iwalesin at all. If you don't want the problem of Olodumare upon yourself, don't talk about Evangelist Adeifa Iwalesin at all. So Evangelist Adeifa Iwalesin, nígbà tí ọ̀rọ̀ títí ẹ̀ tó dé, tó sọ pé ó bẹ̀bẹ̀ yẹn, ìgbà tí ọ̀rọ̀ títí ẹ̀ tó dé, tó fi bẹ̀bẹ̀ yẹn, he was just new in that area. Gbogbo oníṣẹ̀ṣe àwa gan a new nígbà yẹn. Èèyàn mélòó ló lè jáde tó lè sọ pé òun bọ̀ òrìṣà? Èèyàn mélòó ló lè jáde tó lè ní pé babaláwo lòun tí ò ní máa tijú? Èèyàn mélòó ló lè defend oníṣẹ̀ṣe ẹgbẹ́ nígbà yẹn? Èèyàn mélòó ló lè pera ẹ̀ ní abọ̀rìṣà nígbà yẹn? But ìgbà tí case yẹn dé, tí wọ́n lọ bá lójijì, láti ìgbà yẹn náà làwa náà ti mọ̀ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ o, method báyìí ni àwọn ẹlẹ́sìn alákatakítí ni wọ́n máa ń lò ó. Wọ́n máa lọ gbé, wọ́n máa lọ arrest ẹ̀, wọ́n á dẹ̀ kó patrol van rẹpẹtẹ, wọ́n á fi wá dí ẹ mọ́, wá kidnap ẹ. So he was just the first person to experience such thing. So òun ló ṣe feel pé ó bẹ̀bẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ti gbé èèyàn bíi méjì mẹ́ta bí wọ́n ṣe ti ṣe yìí sìn, tí wọ́n ti gbé ìyá òrìṣà onírọ́, ara wọn náà ni àwọn mùsùlùmí tí wọ́n lóòótọ́ ṣe bí ọmọ Ìlọrin nìyá òrìṣà tó ló parọ́ mọ́ àwọn. Tó bá jẹ́ pé ìgbà tèmi ti ṣe fídíò nígbà yẹn tí mo ti sọ fún wọn, tí mo ti jẹ́ kó mọ̀ pé that woman náà kò ń ṣe ìyá òrìṣà gidi. Bí mo ṣe wà èmi ní sọ pé torí pé o jẹ́ ẹlẹ́sìn àbáláyé kó wá máa ṣe bálabàla, kó má lo òótọ́, kí wọ́n máa tẹ̀lé ẹ. Mi ò ní ever defend ẹni tó máa kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ bá mi. Mi ní sọ pé torí pé kọ́ lè sọ pé oníṣẹ̀ṣe a gbọ́dọ̀ dúró tira wa, kí wá dúró ti aláìlóòótọ́. Ìwọ ìyá òrìṣà tó sọ̀rọ̀ tó tún náà sọ bẹ́ẹ̀ mọ́. Ṣèbí inú ẹ̀sìn mùsùlùmí tó bí sí, ibẹ̀ ló ti jogún irọ́, ibẹ̀ ló ti jogún àìlóòótọ́. Ṣèbí ọmọ Ìlọrin ni.
Ṣèbí ọmọ Ìlọrin ni yóò rí ṣàwọn, ṣèbí lára wọn náà ni, ṣèbí gbogbo àwọn ọmọ ẹ̀ ló sọ ní ẹ̀sìn mùsùlùmí, lórúkọ ẹ̀sìn mùsùlùmí, ṣèbí ẹlẹ́sìn mùsùlùmí ni. So it's a fight between ẹlẹ́sìn mùsùlùmí àti ẹlẹ́sìn mùsùlùmí. Tani Ọlọ́run kàn rí gẹ́gẹ́ bíi pé olórìṣà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ wọn wípé wọ́n gbé àwọn náà rí online ni. So ẹ̀yin èèyàn mi, ẹ má bínú wípé jíjáde mi ó bá rushing jáde, because bí mo tiẹ̀ ṣe rí life yẹn láàárọ̀ yìí tí Òkìkíọlá àrólé owó tó ṣe, ó tiẹ̀ ó ibi tó bá lára mi, mi ì lè ṣàlàyé. Ó wá mú evangelist ti wa, ó wá gbé sórí àtẹ. Kí ló fẹ́ fa gbogbo nonsense yẹn? Òkìkíọlá, you should be very careful. Kó wà very very careful pẹ̀lú case tó wà nílẹ̀ yìí. We have a lawyer. Ṣé bó náà kàwé? Ṣé lọ́ọ̀yà wa sọ fún wa pé kò sọ̀rọ̀ fún wa mọ́ ni? Àbí adájọ́ ti dájọ́, wọ́n ti sọ pé kó lọ pa ni? Àbí ìwọ ò rí oyè èèyàn tó ti ń bẹ àwọn mùsùlùmí ni? Ṣé àwọn mùsùlùmí tí wọ́n rí, wọ́n jọ ẹni téèyàn máa bẹ̀ tí tó máa gbọ́? At least tí o bá fẹ́ wò pé bí nǹkan ṣe ń lọ, ó máa ní bí èèyàn ṣe ń wò pé àbí kíní ṣe ń lọ o, tá bá dẹ̀ lè fi ẹ̀bẹ̀ tá bá fi tọ̀ wọ́n o, wọ́n á gbọ́ o. Ṣùgbọ́n wọ́n ń pè sí àwọn ènìyàn wọn pé ìwọ tó bá jẹ́ lọ́ọ̀yà tí ò ṣàdúrótì fáwọn nínú case yìí, tó dẹ̀ jẹ́ mùsùlùmí, báyìí ló máa rí fún ẹ, tó ń gbé ọ̀ra wọn ṣépè. So level táwa dé yìí, ká wá bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò bíbẹ̀bẹ̀ kí àwọn adájọ́ gan wá rí, kọ́ wá sọ pé ẹ àwa gan ti agree pé adẹ́ṣẹ̀. So gbogbo effort lọ́ọ̀yà táwa gbà kó wá ká wá render useless. Àbí o mọ̀ pé nǹkan tá a bá ṣe lọ́ máa lò against wa ní court of law? O mọ̀ pé nǹkan tí wọ́n bá rí as evidence? Don't jẹ́ kí n sọ̀kan fún ẹ. Sórí àwọn mùsùlùmí, if you don't know, let me tell you, àwọn mùsùlùmí, method tí wọ́n fẹ́ lò òun ní pé kí ẹ̀yin oníṣẹ̀ṣe kẹbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bíbẹ̀ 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 bíbẹ̀. Tí ẹ wọ́n bá ti lè rí sample bíi 10, kí wọ́n gbé lọ sí court pé ìgbà tí wọ́n ti agree pé àwọn gan fún ara wọn mọ̀ pé èèyàn wọn ṣẹ̀. Iṣẹ́ lọ́ọ̀yà ni láti defend the client ẹ̀. So ẹ fún lọ́ọ̀yà wa láàyè láti ṣiṣẹ́. Ẹ má jẹ́ agbẹnusọ láti render everybody's efforts, láti render it useless. Àwọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa jàjàǹgbara fún ìṣẹ̀ṣe. Ó ti yẹ ń sìn. Adé Ifá Ìwàlẹ̀sìn has been in the game since ìgbà tí a ti ń fèsì problem yìí pẹ̀lú àwọn mùsùlùmí. Olódùmarè dẹ̀ ti ń gbàkóso. So I wonder why Òkìkíọlá Àrólé Owó will come online and say that Evangelist Adéifá Ìwàlẹ̀sìn also beg. So why tó fi máa sọ pé kí Tani Olohun máa bẹ̀bẹ̀? Báwo ló admin yẹn ṣe máa sọ pé kí Tani Olohun máa bẹ̀bẹ̀? Ṣèbí Adéifá Ìwàlẹ̀sìn òun rí ló ń pọ́nu mọ́, òun rí nígbà tó ń bẹ̀bẹ̀, nígbà tó ń bẹ̀bẹ̀. Tí o bá ní òye tó o gbọ́n, tó o jẹ́ pé ìwé tó kà yẹn ó wúlò fún ẹ, wàá mọ̀ yìí pé he was under duress when he was reading that note. He read the note. So ẹni tó bá ní làákàyè á mọ̀ pé tó bá ti kó èèyàn ní pápá mọ́ra in such a way tó jẹ́ pé wọ́n lè jí gbé lọ, kó sọ pé wọ́n ti ẹ̀ rí. O mọye mọ́tò tó wọ inú ilé ẹ̀, tó wọ street ẹ̀, gbogbo àdúgbò gan dàrú ni, because he was the first person to experience such thing then. So irú ẹ̀ ò lè wá ṣẹlẹ̀ sí oníṣẹ̀ṣe kan sìn. Àti ní idea nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn. A dẹ̀ ti rí i pé ìgbà tí wọ́n subject Adéifá sí begging pé kó apologize, we know the results, we know the repercussion of it. So we would try to make sure it doesn't happen any longer. Ṣé you understand me? So a ní jẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ mọ́. Ah ah, ṣé adájọ́ ló ní pé ká lọ bẹ̀bẹ̀ ni? In fact, Òkìkíọlá, nǹkan tó ṣe yẹn, ó yà mí lẹ́nu o. I don't believe you can do such, to the extent that you are making emphasis on Evangelist Adeifa Ìwàlẹ̀sìn on air. If you know that you don't you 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 are not planning to do something that we don't know, tí o bá ń ṣe pé bóyá you have been given work to do as regard this case, tí o bá ń ṣe bẹ́ẹ̀ ni, you will not make emphasis on Evangelist. Bàbá mi Yọ̀míkò, ẹ káàbọ̀. Ẹ wo, inú ń bí mi láàárọ̀ yìí ni, inú ń bí mi gidi. So you will not be making emphasis on Evangelist Adeifa Iwalesin that he apologized. Eh? He apologized or he read what they wrote for him. My dear brother, you have to be very careful in handling this case, in talking about this case. Do you understand? Because àwọn oníṣẹ̀ṣe tí a jẹ́ oníṣẹ̀ṣe gangan, tí kìí ṣe pé bóyá ẹ a gbà pé Ọ̀rúnmìlà òun ni òjíṣẹ́ tiwa tí Olódùmarè fi rán wa àtàwọn irúnmọlẹ̀ tó kù. Mo dẹ̀ tí wàá mọ̀ kọ́ ọmọ Yorùbá ni mí, mo follow, mi ò ṣe follow follow. I understand the religion I'm practicing. See, a lot of oníṣẹ̀ṣe that are graduates, that are even in security firm, àwọn náà, they have now stood up láti ran ìrìn àjò yìí lọ́wọ́. So o ò lè wá gbé fídíò ti tiẹ̀ kó wá jẹ́ kí wọ́n lò against wa. Ó ti yẹ ń sìn. O ò lè wá gbé fídíò ti tiẹ̀, Òkìkí Ọlá Àròlé Owó, o ò lè wá gbé fídíò ẹ tiẹ̀ kó wá jẹ́ káwọn mùsùlùmí kó wọ́n wá lò against tiwa ní court. So we don't want anybody. The matter is already in the court. So ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, kó sọ̀rọ̀ tó wà reasonable o. Kéèyàn má mú ẹnu ẹ̀ kó wá fi wá sọ̀rọ̀ tó máa fún wa ní problem. Ẹni tó bá mú ẹnu tó bá wá fi sọ̀rọ̀ tó máa fún wa ní problem, nǹkan tí ẹ nídìí láti máa ṣe tó bá jẹ́ pé oníṣẹ̀ṣe gidi ni ẹ́ ní kó bẹ̀rẹ̀ sí ní gbé fídíò ibi táwọn mùsùlùmí tí wọ́n ti jó ẹ̀kú eégún, kó bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀, kó gbogbo ibi tí wọ́n ti made mention Ifá, tó ti bú Ifá, tó ti ṣe gbá, tó ti ṣàwo, kó bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀. Ó ṣe yẹn, ó fẹ́ render effort èèyàn useless. Ìgbà tí àwọn mùsùlùmí tó lọ ń sọ òkò fún wọn ní palace Ọ̀ọ̀ni, tí Jamiu Ẹrángúwà tó ń bú Ọ̀ọ̀ni, tó ń sọ pé kò sáṣẹ lẹ́nu ẹ̀, tó sọ a lot of things nípa Ọ̀ọ̀ni, ṣé Ọ̀ọ̀ni gbé lọ kóòtù ni? Àbí wọn ò ní wo mayor? Jẹ́ kí n sọ fún ẹ, there is no how they will talk about defamation of character in this case that they will not talk about the religion. So that is where they will lose it. That is where they will lose it. Ó bá sọ pé wọ́n defame èèyàn, on which level? Kí ló rí? Kí ló kọ̀sẹ̀? Kí ló kọ̀sẹ̀ tó fi ń defame èèyàn? So wọ́n kàn máa read the section ibi defaming, wọ́n dẹ̀ ní pé kó lọ ṣẹ̀wọ̀n. Hear yourself. Read constitution and read what is on ground. Study it. Let me tell you, I fear no one o. I only fear Olódùmarè àti gbogbo irúnmọlẹ̀. Ẹni tó bá jẹ́ oníṣẹ̀ṣe original kò ní bẹ̀rù ẹ̀dá èèyàn. A lot of method ni wọ́n ti fẹ́ fi capture mi níbí tí mo wà yìí. A lot of method ni wọ́n ti fẹ́ fi capture mi. Kọ́ ṣe mí bí wọ́n ṣe ṣe Tani Ọlọ́run, ṣùgbọ́n Olódùmarè ò gbà fún wọn. So àwa tí a wà yìí, a mọ nǹkan tí ojú wa ń rí báyìí. Nítorí ẹni tó bá gbé ń sìn, wọ́n máa lọ pa ni. Wọn ò ní wá gbé lọ sí station, wọ́n á lọ máa pa àwọn èèyàn ni. Ah ah. Wọ́n gbé èèyàn ní Ọ̀ṣun State, ní Ìbàdàn. Wọ́n sọ pé torí pé the matter that is related to that case has been ongoing in Ìlọrin, wọ́n wá gbé case yẹn lọ síbẹ̀. Ó dẹ̀ gbọ́ pé kì í ṣe judge ló sọ, lọ́ọ̀yà ló sọ. O ò mọ̀ pé lọ́ọ̀yà ń defend the client ẹ̀ ni? O ò mọ̀ pé lọ́ọ̀yà ń defend the client tiẹ̀ ni? Níbo ló ti ń ṣerú ẹ̀? Níbo ló ti ń ṣerú ẹ̀? Kí wọ́n sọ pé torí matter yẹn, irú ẹ̀ wà ní Ìlọrin o, wọ́n wá gbé case yẹn láti Ìbàdàn, wọ́n wá ní ó wà related, so wọ́n gbé wá sí. My dear brother, if you don't know what is on ground, just stay on your lane and watch the way it goes. Do you understand? Watch the way it goes. Àti experience ẹ̀ nígbà tí Adéifá Ìwàlẹ̀sìn. Tani Ọlọ́run ò dẹ̀ ní bọ́ síta nítorí kò ní regret láyé ẹ̀. Àdúrà táwa ń gbà, ìwúre táwa ń ṣe fún Adéifá Ìwàlẹ̀sìn, fún Tani Ọlọ́run lójoojúmọ́, òun ní pé k'Olódùmarè kó bá wa tú jáde ní àlàáfíà.
Healthy and hearty, kí ìrìn àjò tí Olódùmarè gbé sílé lọ́wọ́ kó máa tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi love, ẹ máa bá mi share ètò yìí, ẹ jọ̀ọ́. So ẹ̀yin èèyàn mi, ẹ má bínú pé ẹ̀yin èèyàn tẹkọ̀ ń wọlé, ẹ̀kan rí pé mò ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀. Nǹkan tí mo ṣe wá sórí ètò ni mo rí fídíò kan láàárọ̀ yìí ni o, ibi tí Òkìkí Ọlá, kí ló ń pè ná, ààrẹ àrólé owó, tó ti ń sọ̀rọ̀ sí evangelist tiwa yìí pé ó bẹ̀bẹ̀ nígbà tí wọ́n mú. Kí ló dé tóun bẹ̀bẹ̀ nígbà tí wọ́n mú? Ẹ jọ̀ọ́, ṣé ìrìn àjò yìí níbi tá a bá dé yìí, ṣé ó jọ mọ́ Tadé Ifá mọ́? Àbí tí èèyàn bá tiẹ̀ sọ̀rọ̀, èèyàn ní sọ làákàyè ni? Ìrìn àjò tó ti mú yí pé wọ́n ti fẹ́ mú, wọ́n ti mú tribalism, wọ́n ti mú religion, wọ́n ti mú gbogbo ẹ̀wọ́. Ìwọ ọmọ Yorùbá tó pera ẹ lọ́mọ Yorùbá, ó wá bọ́ síta, ó wá mú ẹni tí àwa fi ṣe olórí oníṣẹ̀ṣe, evangelist of our own time, ó wá fi sẹ́nu bíi chewing gum, ó wá fi sẹ́nu bíi chewing gum. Ah, be careful o, be careful, be careful. Matter tó bá ti wà ní court, èèyàn kì í ṣe fídíò tó máa kó bá o. Èèyàn kì í ṣe fídíò tó máa kó bá o. Ah ah, Tani Olohun ó ní gbogbo past videos, wọ́n máa rí gbogbo nǹkan tí ó ń ṣe láti ìbẹ̀rẹ̀, wọ́n á rí nǹkan tó kọ̀sẹ̀ tó fi ń ṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ sọ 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 sọ, mo ní nǹkan tó kọ̀ sí ìrìn àjò tí Tani Olohun fi ṣe fídíò yìí ní káwò. Ó ti pẹ́ tí àwọn mùsùlùmí tí wọ́n ti ń bú oníṣẹ̀ṣe, tó níṣẹ̀ṣe ò sọ̀rọ̀. Nǹkan tó dẹ̀ ń dùn wá tá à ń rọ́jú tẹ́ fi kó àwọn èèyàn wa kúrò lọ́dọ̀ wa, tẹ́ ń kó wọn lọ sínú ẹ̀sìn yín. Tẹ́ bá ti mọ̀ yí pé ẹ lè bá àwọn èèyàn yín sọ̀rọ̀, kẹ́ máa fi ọlọ́pàá gbé wọn. Ẹni tó bá ti insult wa, tó ti insult ìṣẹ̀ṣe wa, àwa náà máa gbà láti má ta sí yín mọ́. Tí àwọn oníṣẹ̀ṣe náà bá ti bú mùsùlùmí, àwa náà máa gbé lọ sí court. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ kálàáfíà kó fi wà. Ẹ̀yin ò fẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin fẹ́ kó oníṣẹ̀ṣe ṣáà máa bẹ̀ yín. Bàbá mi Àjàyí Fáládé Aládé, mo understand nǹkan tẹ́ ń sọ. Ẹni ká unite, this is not the time to insult anyone. Mo understand, but mo gbọ́dọ̀ jẹ́ kí bọ̀bọ́ yìí kó tètè mọ nǹkan tó ń ṣe, because radio presenter ni. Whatever he says will go a long way. He came online this morning making emphasis that Evangelist Adeifa Iwalesin also apologized to the Muslims at the time of captured. That why that Adeifa did not want Tani Olohun parents to apologize. Pé okay, ìgbà tóun mọ̀ yìí pé òun ń gbà yẹn, òun ò fẹ́ ṣẹ̀wọ̀n, òun bẹ̀bẹ̀. Bàbá mi Ifálókì Ògbèyọnú, Ifálókì Ògbèyọnú, ẹ tẹ bá ti wà lórí Facebook, ẹ kọ Òkìkí Ọlá, ẹ type Òkìkí Ọlá àrólé owó, ẹ type ẹ síbẹ̀. New video tó ṣe live tó ṣe láàárọ̀ yìí ni. So nígbà tí wọ́n mú evangelist nígbà yẹn, he was new. The situation was a new situation to us. So how do we handle it? He was under duress while reading that note. He read the note. He did not apologize to anyone. He read the note. He read what was written for him. Àbí ṣé àwọn mùsùlùmí ló sọ fún ẹ pé òun ló kọ́ ni? Àbí gbogbo èèyàn tó rí fídíò yẹn gan, wọ́n lọ wo comment section ẹ̀ lọ́jọ́ yẹn, lọ wo comment section ẹ̀. I read the comment section and I see what people are saying about it. Bàbá mi ayẹyẹ àdàjàre, bàbá ẹ̀ ló ní pé kó bẹ̀ wọ́n, òun ló fi agree láti ka nǹkan tí wọ́n kọ fún. Ó wá yà mí lẹ́nu o, bí Òkìkí Ọlá ṣe bọ́ sórí afẹ́fẹ́ tó wá ń sọ̀sọ́kùsọ o.
Tó bá sọ pé ẹ ṣèbádé Ifá bẹ̀bẹ̀, ìgbà tádé Ifá bẹ̀bẹ̀, kí ló wá dé tó ní kí Tani Ọlọ́run má bẹ̀bẹ̀? And he's an elite. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe o. Ẹ má yẹ ká ṣe evidence tí àwọn mùsùlùmí máa lò against wa o. Ẹ má yẹ ká ṣe fídíò tí wọ́n máa fi gbà, tó máa fi sọ pé lótìtọ́ àwa la jẹ̀bi o. Ẹ má dẹ̀ jẹ́ kí ẹni tí ó ń ṣe àdúrótì, ẹ má yẹ kí ẹni tó ń ṣe àdúrótì fún ènìyàn, even kí wọ́n tó mú Tani Ọlọ́run ní evangelist tí ń ṣàdúrótì fún. Ìgbà tí wọ́n mú Tani Ọlọ́run, tí ọ̀rọ̀ Tani Ọlọ́run tí ó ti bẹ̀rẹ̀, tí wọ́n ti fẹ́ máa ṣe ní evangelist ti ṣe àdúrótì fún. Ìwọ ò rí àdúrótì yẹn ṣe. Bọ́mọ Ìbàdàn ni wọ́? Ṣọ́mọ Ìbàdàn ni Adé Ifá ni? Ṣọ́mọ Ìbàdàn ládé Ifá ni? Nígbà tí bàbá wa Ifálókè Ògbèyọ́nú tóun náà bẹ̀bẹ̀, kí ló rí ṣe sí? Ìgbà tí TNT, Yínká TNT tóun náà bẹ̀bẹ̀, kí ló rí ṣe sí? Ó wá ní ẹ gbogbo wọn sọ pé ẹ gbogbo wọn bẹ̀bẹ̀, wọn ò rí ìkọ̀kọ̀ ṣe sí, wọn ò rí ìkọ̀kọ̀ ṣe sí. Ẹ ṣé bẹ́ẹ̀ náà ló ṣe máa ń yá ni? Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe ń yá ńgbà tó máa jí gbé láti Ìbàdàn, tó máa jí gbé lọ sí ibi tí wọ́n jí gbé sí. Well, jẹ́ kí n sọ fún ẹ, èmi ajíhìnrere ìṣẹ̀ṣe Adébùsọ́lá Ìgúntómisìn, Olódùmarè fi mí sí àárín àwọn ajìjàǹgbara ìṣẹ̀ṣe. Ó yẹ láti ìgbà tí a ti rí pé nǹkan bẹ́ẹ̀ yẹn lè ṣẹlẹ̀ ni Olódùmarè ti tò mí sí ipò yẹn. Ṣé ò ń gbọ́ mi? Nígbà tí wọ́n lọ sọ̀kò sí ààfin Ọ̀ọ̀ni, ta ló lè ṣé ẹ mọ̀ pé nǹkan tí àwọn mùsùlùmí sọ ni pé àwọn ò fẹ́ kí èèyàn bú emir Ìlọrin, àwọn ò fẹ́ kí èèyàn kankan kó bu, but èèyàn lè bú Ọ̀ọ̀ni tiwa. Tó bá jẹ́ pé oní wàhálà, oní ìdààmú, èèyàn burúkú làwa bíi tiwọn ni. Ẹ mọye èèyàn táwa máa ti gbé kó tó dé ní. But ẹ̀sìn tiwa lẹ̀sìn àlàáfíà. Òun làwa ò ṣe gbé èèyàn lọ sí court, òun làwa ò ṣe fọlọ́pàá léèyàn kiri. Wọ́n wá mú òkò lórí orò tí wọ́n ti kéde. Town crier ti lọ, rédíò ti lọ, wọ́n ti publicize ẹ̀ wípé wọ́n máa ṣe orò nílé Ifẹ̀ o ní ọjọ́ báyìí báyìí o, tí wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n máa ń ṣe orò yìí. Ìgbà yẹn làwọn mùsùlùmí mọ̀ pé àwọn máa kírun, àwọn dẹ̀ máa bọ́ síta. Àwọn oníṣẹ̀ṣe ò tún lọ bá wọn. Ẹ ó da, ẹ wọlé ká fi kọjá. Wọ́n bọ́ síta, wọ́n ṣá oníṣẹ̀ṣe, wọ́n na àwọn oníṣẹ̀ṣe. Ó di iṣu atayọ̀yàn nílé Ifẹ̀, ó di iṣu atayọ̀yàn nílé Ifẹ̀. Èmi bí mo ṣe jẹ́ ọmọdé tí mo jẹ́ obìnrin yìí, I stood up for the race at that time. Mo dé Ilé Ifẹ̀ torí ọmọ Ilé Ifẹ̀ ni mí, ọmọ jàgùdù láàmì ìyèrè pòpò yóò bùjọ ọmọdé ó bùjàgbà. Èmi ọmọ obìnrin gbọ̀nà ọkùnrin sá. Mo lọ sí Ilé Ifẹ̀ nígbà yẹn. Adéifá ó rìnrìn yẹn pẹ̀lú àwọn jàǹkànjàǹkàn nínú àfọ̀ṣẹ ìṣẹ̀ṣe ní ìgbà yẹn lọ́hùn. Tani Ọlọ́nà ọba wa ń bẹ̀ àjọ rìnrìn yẹn nígbà yẹn. Nígbà tí Ọ̀jájá tó jẹ́ kábíyèsí tiwa tó wò ó wípé ẹ jẹ́ kàlàáfíà kó jọba, kò má side àwọn èèyàn tiẹ̀. Bàbá mi kábíyèsí Ọ̀jájá Ilé Ifẹ̀ ò má side àwọn èèyàn tiẹ̀. Àwọn mùsùlùmí mà ló side torí pé ó ti mọ̀ pálákatakítí ni wọ́n. At the end of the day, kí ló dà? Ọ̀rọ̀ wo lọ́dẹ̀ ń sọ lẹ́yìn yẹn? So they have their method. Nǹkan tí mo fẹ́ kó yí ẹ nìyẹn o. Àwọn mùsùlùmí ní method tí wọ́n fẹ́ fi kó wa ní pápámọ́ra bámbám wípé result rèé o, ẹni àkọ́kọ́ tó bẹ̀bẹ̀, result rèé o, ẹni ẹ̀kejì tó bẹ̀bẹ̀ o, ẹni ẹ̀kẹta tó bẹ̀bẹ̀, ẹni ẹ̀kẹrin tó bẹ̀bẹ̀. Tí wọ́n bá wá mú evidence mẹ́fà fún ẹ gẹ́gẹ́ bí èèyàn ipe àwọn people yìí, wọ́n kàn máa ń ṣe bẹ́ẹ̀ ni o. Tẹ bá ti rí tó bá ti bẹ̀bẹ̀, ẹ rí i pé wọ́n máa tó bẹ̀bẹ̀ o. Wọ́n wá lọ máa lu àwọn èèyàn tó súnmọ́ yín fún yín pé ó yá, sọ fún un pé kó lọ bẹ̀bẹ̀ o.
Nǹkan tó ń lọ yìí, sọ fún pé kó lọ bẹ̀bẹ̀ o. Tí ò bá tó bá bẹ̀bẹ̀, ó máa ṣẹ̀wọ̀n o. Sọ fún o. Sórí tí o bá ti wo pé èèyàn ẹ ló bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí, tó bá ti bẹ̀bẹ̀ báyìí, tí ẹ tán. Wọn wá ní gbọ́ ẹ̀bẹ̀ o, ṣùgbọ́n a ti wà ní record wọn. So oníṣẹ̀ṣe, wọ́n fẹ́ scam wa ni o. Bàbá mi Fálókì ó gbèyọnú, wọ́n fẹ́ scam wa ni. Ẹ jọ̀ọ́, ẹ máa love program yìí, kẹ́ máa share ẹ̀. Wọ́n fẹ́ scam wa ni. So wọ́n fẹ́ scam wa láti mú wa rí wa mú gbámú, láti rí wa mú sọ́wọ́ wípé tí a bá gbòtítọ́ dání, a ní máa parọ́ ní gbogbo ìgbà, a ní máa parọ́ ní gbogbo ìgbà. Ìgbà tẹ́mi ti rí ìyá Ọ̀ṣun tó mú níjọ́sí yẹn wípé aráàlú wọn ni, inú ẹ̀sìn mùsùlùmí ló bí sí, kò dẹ̀ tí ìfẹ́ sí mùsùlùmí sílẹ̀, gbogbo àwẹ̀ ló ń gbà, ó kọ̀ pé ra ẹ̀ lọ́lọ́ṣun ni. Èmi ò ẹ rí pé mi ò èmi ṣe fídíò against ẹ ni pé I cannot support her. If you want to be ọ̀ṣáká, bí ọ̀ṣáká, ọ̀ṣọ́kọlọ ṣákálá kò yẹ ọmọ ènìyàn. Èmi ṣe fídíò láti sọ pé obìnrin yìí o, ẹlẹ́sìn mùsùlùmí ni o, kì í ṣe ẹlẹ́sìn ìṣẹ̀ṣe. So mo ṣe fídíò lé lórí ni. So fún Òkìkíọlá àrólé owó láti wá bọ́ sórí afẹ́fẹ́ láti máa sọ wípé Evangelist Adéifá Ìwàlẹ̀sìn ó bẹ̀bẹ̀ nígbà tiẹ̀, kí ló dé tí wọ́n sọ wípé kí ìyá Tani Olohun máa bẹ̀bẹ̀ torí abiyamọ ni? You don't know, you cannot see for yourself the way the game is going. Don't you see the way the game is going? So level kan máa ń wà tó jẹ́ pé tó bá tiẹ̀ wá jẹ́ pé nǹkan yóò rí bẹ́ẹ̀, o gbọ́dọ̀ stand on your feet with facts and the support of a lawyer. Wàá dẹ̀ jẹ́rí. So o wá fẹ́ máa sọ pé kí o wá fẹ́ máa fi evangelist ti wá pa lórí afẹ́fẹ́ wípé ṣèbó òun bẹ̀bẹ̀ nígbà tiẹ̀, kí ló dé tí ò bẹ̀bẹ̀? I want to tell the whole world now, even if Evangelist Adeifa Iwalesi never come online to say this, I came online now to speak on his behalf that he was subjected to duress to read the notes that was given to him. He was under duress while reading the notes that were given to him. He wasn't the one that wrote the notes. So it's just the novel that was read out to the public. So nǹkan tí Adéifá kà jáde nínú paper is just a paper written wípé kó kà síta as a news. So tó bá mọ̀ kó lọ́mọ o. Òun ni Adéifá tí wọ́n ń sọ yẹn, òun ni first person tó máa experience irú ẹ̀ o. So a lè ti rí ní fault nígbà yẹn. So we now have the idea. Ṣé ní ìgbà yẹn tó níṣẹ̀ṣe ò ní lọ́ọ̀yà? Ní ìgbà yẹn tó níṣẹ̀ṣe ò ládájọ́? Ní ìgbà yẹn tí kò sí holiday fún oníṣẹ̀ṣe? Ní ìgbà yẹn tí gọ́ọ̀mẹ̀ntì gangan tí wọ́n fún oníṣẹ̀ṣe lọ bá mi bọ́mọ yẹn sọ̀rọ̀ kó má disturb mi. Ṣé ní ìgbà yẹn tó jẹ́ pé oníṣẹ̀ṣe kò tí ì lẹ́nu nínú ìlú tí wọ́n fún wa lọ́lùdé, recognition wa ní ìgbà yẹn was just little. So wọ́n kàn mọ̀ pé wọ́n lọ kó èèyàn ní pápá mọ́ra mọ́lé ni. So wọ́n force Adéifá láti bẹ̀bẹ̀ ni o. Mo mọ̀ pé ọmọ Ìbàdàn ni ẹ o, kò dẹ̀ yẹ kó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Òkìkíọlá, kò tọ́ sí ẹ láti behave bẹ́ẹ̀ yẹn o. Ẹni tó ń ṣàìsàn lọ hospital, ẹni tó dúró tì gangan láláìsàn o. Gbogbo nǹkan, gbogbo game tí àwọn mùsùlùmí play, bí wọ́n ṣe fẹ́ jí Adéifá gbé ní o. He receive series of calls every day. Wọ́n á fún lépè, wọ́n á ṣépè, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á threaten ẹ̀, wọ́n tiẹ̀ tún lu ọgbọ́n pé àwọn fẹ́ wá ṣàyẹ̀wò lọ́dọ̀ ẹ̀, àwọn fẹ́ wá ṣàyẹ̀wò lọ́dọ̀ ẹ̀, àwọn fẹ́ wá dáfá lọ́dọ̀ ẹ̀, àwọn fẹ́ wá ṣe gbá lọ́dọ̀ ẹ̀ láti lè jí gbé ni. Gbogbo ọgbọ́n yẹn ló ti lò. Nítorí ta ni o? Ṣèbí nítorí ta ni Ọlọ́run ni.
Ó yẹ kó wá jẹ́ pé ìwọ ọ̀rẹ́ ẹ̀, torí mo rí fídíò ẹ̀ rí tó sọ pé ọ̀rẹ́ ẹ̀ ni ẹ́, ṣó wá jẹ́ kó jẹ́ ìwọ ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ Tani Olohun, ló máa bọ́ sórí afẹ́fẹ́ tó máa máa render effort ẹni tó dúró tì, tó máa máa render useless? So ẹ̀yin èèyàn mi, in this game we've not lost. In this game, the percentage of us winning this game is on our side. So game yìí, àrí ẹ̀ side wa ló wà. So nínú matter on ground, wọ́n ní ó ní ibi tó ti bàyàn lórúkọ jẹ́. Lótìtọ́, ibi tí téèyàn bá bàyàn lórúkọ jẹ́, wọ́n sọ pé òkè ó ní ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ yẹn làwọn ń kà, but all the thing associated to it, that was related to it, that prompt that thing will also be looking into. Kí ló fà á tó fi ń defame èèyàn? Adájọ́ kò ní sọ pé òkè o, òkè a rí fídíò, ó pè yàn lólè, ó pè ní 419, ó pè ní kinní, ìtorí ẹ̀ nígbà tó ti pèyàn ní 419 yìí, ó ń lọ sẹ́wọ̀n nìyẹn. Tá a bá tiẹ̀ ṣiṣẹ́ ọlọ́pàá, tá a ka Police Act, tá a dẹ̀ ka constitution, ẹ̀ a ka ọpọlọ. So ẹjọ́ bàbá lábúlé ló rò pé ẹjọ́ tó wà lẹ́yìn, o ò mọ̀ pé ó ti ń di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, o ò mọ̀ pé ó ti ń di ọ̀rọ̀ ẹlẹ́sìn, o ò mọ̀ pé ó ti ń di ọ̀rọ̀ gbalẹ̀mí gbalẹ̀. My dear brother, ó better kó padà sí orí ẹ̀ kó sọ pé o ṣe mistake, o ò mọ̀ pé bó ṣe ń lọ nìyẹn o. Ó better kó padà sórí ẹ̀ kó o bẹ Adé Ifá ipe kó má bínú, o ò mọ̀ pé bó ṣe ń lọ nìyẹn. So ẹni tó bá ti mọ̀ yí pé tán bá wá jí òun gbé, òun máa bẹ̀bẹ̀, ó better kó má bọ́ sínú sórí ẹ̀ kó má sọ yí pé òun fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, torí gbogbo ọ̀nà tó máa fi jí èèyàn gbé òun ló ń wá o. Gbogbo ọ̀nà tó máa fi jí èèyàn gbé òun ló ń wá o. Gbogbo ọ̀nà tó fẹ́ lò láti fi dọ́dọ̀ mi, sọ pé àwọn fẹ́ wá woṣẹ́, àwọn fẹ́ wá ṣe gbá, àwọn fẹ́ láti tún mú mi lọ́rẹ̀ẹ́. Mùsùlùmí tó sọ fún mi pé òun like program tí mò ń ṣe, tó tí mo ti mọ̀, tí mo ti dá fáìwò, tí mo ti rí pé ọgbọ́n àti wá gbé mi láti wá jí mi gbé ló ń dá. Bẹ́ẹ̀ náà lọ ṣe ń ṣe fádé Ifá náà. So a need láti gba iṣẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà wa o. Ok, Tani Olohun, tí èèyàn bá ti ẹ̀ṣẹ̀, bàbá mi Fẹ́mi Fálànà tó jẹ́ lọ́ọ̀yà wa, ó sọ̀rọ̀, ó ní wọn lẹ́tọ̀ọ́ láti tọ́jọ́ èèyàn, láti nà débi pé kò lè dá dúró. Ọkùnrin tó tọ́ Tani Olohun tó fi rin mú, ṣé ẹ mọ̀ pé ó máa ṣẹ̀wọ̀n ni? Ṣéṣe ọlọ́pàá ló ń ṣe ni? Ṣe rò pé nǹkan tó wà nílẹ̀ yìí ó ti associate mọ́ many things? If you know what you are saying, you won't say such a thing. Ìgbà tẹ́ wá gbé èèyàn tó ṣe tó wà tó sì jẹ́ suspect, èèyàn tó sì jẹ́ suspect tí kóòtù tí sọ pé ó jẹ̀bi, ẹ lù ú, ẹ chance ẹ, nítorí pé ilẹ̀ ọ̀dọ́ tí yín ẹ̀yin mùsùlùmí lẹ pọ̀ ń bẹ̀, ẹ gbé lọ síbẹ̀. So ó mì pé ẹ fẹ́ pa náà ní tẹ́lẹ̀, àbí ṣé ẹ̀yin èèyàn mi ẹ̀ ń flow pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ̀ ń understand nǹkan tí mò ń sọ? Ó mì pé ìgbà tó jí gbé wọ́n fẹ́ pa ni. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, ẹ nà títí títí tó fi di pé kò lè dá dúró. So ìyẹn sì free of charge nìyẹn máa bá lọ ní court. Òkìkí ọlá, ìwọ tó lóò kàwé, free of charge ni nǹkan tó ṣe fún Tani Olohun tó fi kan tó fi ṣe léṣe lẹ́sẹ̀, free of charge ni. Adájọ́ ò ní sọ̀rọ̀ léyẹn lórí. Adájọ́ ò ní sọ̀rọ̀ léyẹn lórí. Ọkùnrin tí ò ṣiṣẹ́ ọlọ́pàá tó tàn wípé òun fẹ́ fún ní vest, Tó fi di pé wọ́n rí mú, ìyẹn náà kò ní ṣẹ̀wọ̀n. Ó dẹ̀ ṣe sùúrù fẹ́mi ẹ̀, ó dẹ̀ ṣe sùúrù fẹ́mi ẹ̀, kó observe bí nǹkan ṣe lọ. So ẹ̀bẹ̀ tí máa bẹ̀ ẹ́ ní kúkúrú ni pé ẹ jẹ́ kí ẹ ṣe bàbá mi Yọ̀mí kò, ẹ jẹ́ kí adájọ́ kó dájọ́ náà kárí o. Ó yẹ yín sì, ẹ jẹ́ kí adájọ́ kó dájọ́ o, kó sọ yí pé wọ́n lẹ́tọ̀ọ́ láti na Tani Olohun kó má lè dá dúró o. Ó dẹ̀ lẹ́tọ̀ọ́ láti mú ní ọ̀nà ẹ̀tàn, kó tún wá jẹ́ civilian, bloody civilian tí ò kì í ṣe ọlọ́pàá, òun ló tàn án mú fún ọlọ́pàá. Ó mì pé civilian yẹn gangan ló mú, ló gbé Tani Olohun, kì í ṣe commissioner of police. Torí tó bá jẹ́ commissioner of police ló gbé fún ara ẹ̀ ni, kò ní need assistant civilian láti tàn án mú. So wọ́n lo ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yín níbẹ̀ yẹn ni. Nígbà tí wọ́n ti tọ́ ti jí gbé, lọ́sẹ̀ṣẹ̀ hand over to commissioner of police. Ìyá mi Olúwaṣèyí omi fi sáyọ̀, ó yẹ yín sìn. Ìgbà tí wọ́n tàn án mú, tí wọ́n tàn Tani Olohun mú gangan, tí bọ̀bọ̀ mùsùlùmí yẹn tó ní òun fẹ́ fún ní vest fún ọdún ìṣẹ̀ṣe, ta ló máa gbọ́ yẹn tí ò ní tara jìgì pé à òótọ́ ni wọ́n tẹ̀ máa fi help ìrìn àjò nǹkan tá à ń ṣe? Ìgbà tí bọ̀bọ̀ civilian, bloody civilian yẹn tó tan Tani Olohun mú nípasẹ̀ pé wọ́n fẹ́ fún ní vest, tó tàn mú, ìgbà yẹn ṣẹ̀ṣẹ̀ gbélé commissioner of police lọ́wọ́, nítorí commissioner of police yẹn has been influenced. She's also working to favour them. Do you understand? The commissioner of police is also working to favour the Muslims. So òun ló fi jẹ́ pé ìgbà tí bọ̀bọ́ yẹn tí ó tàn mú tán, wọ́n wá wò pé báwo ló ṣe fẹ́ ṣe, wọ́n wá gbé sí ọwọ́ commissioner of police. Òun ló fi jẹ́ pé nǹkan tí wọ́n dẹ̀ ń sọ fún wa ní pé commissioner of police ló arrest ẹ̀ nítorí pé ó bú òun, commissioner of police ló arrest ẹ̀ nítorí pé ó bú òun, commissioner of police ló arrest ẹ̀ nítorí pé ó bú òun. Ṣé èèyàn mi get nǹkan tí mò ń try láti sọ ń bẹ̀? So initially, it wasn't the commissioner of police that arrested him. He was tricked by that guy that came up. Video ẹ̀ wà lọ́wọ́ mi, mo ti save ẹ̀, kó delete ẹ̀ online, àwa sì ní lọ́wọ́. That came up online láti sọ pé ó sọ pé wọ́n nídìí, òun sọ fún pé wọ́n màmá nídìí vest fún ọdún ìṣẹ̀ṣe yìí. Òun wá sọ fún pé sample rè òun, ó yí pé òun gangan lòun tàn mú. That guy said it, he said it on air wípé òun lòun tàn mú. So why tí wọ́n máa fi wá sọ pé commissioner of police ló tún gbé? Ìgbà tí bọ̀bọ̀ yẹn tàn mú tán ló hand over sí ọwọ́ commissioner of police. So ìgbà tó hand over sí ọwọ́ commissioner of police, commissioner of police ṣẹ̀ṣẹ̀ wá, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń lo legal way, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣe gbogbo nǹkan tó wá yẹ kó ṣe, nítorí pé the petition against him is already on ground, táwọn mùsùlùmí ti ń rìnrìn àjò yẹn tẹ́lẹ̀. Àwọn ò kí ń ṣẹni tó máa ń sọ pé ẹ jẹ́ ká lọ gba lọ́ọ̀yà, ṣáà ń jagun ni. Ilé ayé kí la wà? Ilé ayé wàhálà la wà ni. So àwọn oníṣẹ̀ṣe à plan ẹ̀ tẹ́lẹ̀. So òun ló fi jẹ́ pé a ní lọ́ọ̀yà as at the time tí wọ́n gbé evangelist nígbà yẹn. A ní lọ́ọ̀yà, a ní kankan. So a ṣe bẹ̀rẹ̀ sí ní wò pé àwa náà a máa ní ìdí lọ́ọ̀yà o, a máa ní ìdí gbá, a máa ní ìdí àwo o. So òun tó bá yẹ pé a ní lọ́ọ̀yà ń gbà yẹn ni, ìgbà tí wọ́n gbé evangelist ni, lọ́ọ̀yà ló máa speak now, lọ́ọ̀yà ẹ̀ ló máa sọ̀rọ̀ now. So bó ṣe wá wá sórí afẹ́fẹ́ yẹn, mo wá wọ̀nà ẹni o, torí Ọlọ́run ò ní jẹ́ orí jà o, Ọlọ́run ò ní jẹ́ orí jà ọ̀rọ̀ tó mẹ́nu lé o. Wọ́n wá rẹ̀ o, mọ wọn rẹ̀ o. Èmi tí mo ṣe wà yìí, bó ṣe fẹ́ wá gbé mi ni wọ́n ń wá o. Aluta continue victory asata o. So bó ṣe máa wá gbé mi ni wọ́n ń wá o. Gbogbo ọgbọ́n dẹ̀ lọ ti lò ó, gbogbo ọgbọ́n lọ ti lò ó. So ẹni tó ń wo aláìsàn ní hospital, òun náà aláìsàn o.
Adéifá, òun ni ọ̀rọ̀ yìí ló fìjú o. Òun gangan ni ọ̀rọ̀ yìí ló fìjú o. Kẹ́nikẹ́ni má ṣe ètò lé lórí o. Ẹni tí ò bá fẹ́ kí òun rí ìjà Olódùmarè, kó má wá sí orí afẹ́fẹ́ láti wá sọ̀rọ̀ Adéifá o. Òun nìyẹn ń sìn yìí o. Ìwọ tó jẹ́ ọmọ ìlú ẹ̀, ò tí ì bẹ́ẹ̀ tó débì kankan o, tó ti ń wò ó bíi pé kọ́ máa gbé ẹ o. Ká dúpẹ́ lọ́wọ́ evangelist tó dúró níbẹ̀rẹ̀, tó yìí tún dúró dé àsìkò yìí o. Ìbẹ̀rù kọ́ máa wá gbé wọn náà. Òkìkí ọlá, kí ló ń pè ẹ́? Ìbẹ̀rù kọ́ máa wá gbé ẹ, òun náà ló jẹ́ kó máa ṣètò tó ń ṣe yẹn o. A fẹ́ ogun nílẹ̀ Yorùbá. Ẹ rí i pé Tani Olohun náà máa ń sọ, a fẹ́ wàhálà nílẹ̀ Yorùbá, a fẹ́ ìjà nílẹ̀ Yorùbá, nítorí Ọ̀rúnmìlà tó jẹ́ òjíṣẹ́ tiwa àtàwọn irúnmọlẹ̀, wọn ò kọ́ wa bí wọ́n ṣe ń jagun, wọn ò fẹ́ ká máa jagun, ṣùgbọ́n wọ́n ní ìjọ́ tí ogun bá dé, ká máa ké pe àwọn. Wọn ò kọ́ wa bó ṣe ń lo dágà, wọn ò kọ́ wa bí wọ́n ṣe ń fọlọ́pàá gbé èèyàn, nítorí pé wọ́n mọ̀ ipá àwọn tó fún wa. Wọ́n dẹ̀ ti sọ fún wa pé tá a bá ti fẹ́ ìrànlọ́wọ́ àwọn, ká ké pe àwọn. So àti képe Olódùmarè, àdẹ̀mọ̀ pé Olódùmarè máa gbà wá. Àwọn ò léèyàn àní jọ́ọ̀jì ṣèbẹ́ rí máàlù tó wá sórí afẹ́fẹ́ tó sọ pé jọ́ọ̀jì tí ò bá dá sí ọ̀rọ̀ yìí towótowó, tí ò dá sí tìpòtìpò, báyìí ló máa rí fún tó ń gbé ara wọn ṣépè, tó jẹ́ mùsùlùmí. So tí wọ́n bá ń sọ, má jẹ́ kí defame bẹ́ẹ̀ lẹ́rù o. Tó bá ń sọ pé ó defame èèyàn, wọ́n bẹ ó pè èèyàn ní 419, kó wá mú evidence ẹ̀ jáde, wọ́n á sọ ìdí tó fi sọ bẹ́ẹ̀, kí ni àwọn nǹkan tí ó so mọ́ tó fi sọ bẹ́ẹ̀. So wọn kàn ní kàn sọ pé ó yá o, ó ti defame, yóò yá lọ lọ́sẹ̀ wọn. Wọ́n ṣe bẹ́ẹ̀ dájọ́ o. Moreover, a ní lọ́ọ̀yà o. Ẹni tó bá máa ṣètò lórí afẹ́fẹ́, tó bá ń wá àtijẹ àtimú ẹ̀, kó jẹ́ kó rí ẹ̀ kó pé o. Kéèyàn èèyàn tó bá rò pé òun fẹ́ fi ọ̀rọ̀ Tani Olohun tó wà nílẹ̀ yìí, òun fẹ́ fi rówó, òun fẹ́ fi máa play game, torí ó pọ̀ fẹ́yìn ó, kí má dárúkọ ìlú, ọ̀dàlẹ̀ níyín, ọ̀dàlẹ̀ níyín. Níbo ló tí ìbádé ń sìn tó ti ń bẹ̀rù? Kákí Adé Ifá, kákí Adé Ifá. So ìwọ tó bá mọ̀ pé o máa ń ṣètò ni, iṣẹ́ ni kó lọ sórí afẹ́fẹ́ báyìí, kó lọ bẹ Adé Ifá ipe ọ̀rọ̀ tí Òkìkí Ọlá sọ yẹn, kó má wo bẹ̀, kó má wo bẹ̀ o, kó ṣàrọra máa bá ètò ẹ̀ lọ bó ṣe ń ṣe. Àdúrà wa gbà o, ẹlẹ́bẹ̀ wa jẹ́ ire adé, ire adé, àríbá ti ṣe àárọ̀ náà gbégbà. Ṣe ti rí ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní ìlú òyìnbó, tẹ́ wà ní ìlú Nàìjíríà, tí àwa oníṣẹ̀ṣe tá à ń ṣiṣẹ́ fún yín, tẹ́ ẹ mọ̀ wípé lótìtọ́ lódodo à ń ṣiṣẹ́ fún yín, ẹ ràn wá lọ́wọ́ láti mú kí iṣẹ́ irúnmọlẹ̀ kó lè máa tẹ̀síwájú. Láti ṣe mọ̀ tí àwa náà bá ti ní bíi ilé ìjọsìn bíi 30 nínú ìlú kan, ṣe mọ̀ pé àwọn èèyàn á ti máa ní ìmọ̀ yẹn, wọ́n á ti máa ní òye yẹn. Kò ní pẹ́ tí ọ̀rọ̀ yìí tí àwọn gan máa fi gbà ká mú. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn ò rí ilé ìjọsìn, ẹlòmíì kedere kò ní lè wá sílé ìjọsìn tó jẹ́ pé bùtùbùtù lórí gbogbo. Lẹ́yìn tá a ti ṣiṣẹ́ fún yín, tẹ̀dẹ̀ mọ̀ pé lótìtọ́ lódodo ẹ ń lọ sí ọ̀dọ̀ àwọn babaláwo, ẹ lọ sọ́dọ̀ olórìṣà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, olórìṣà tẹ́ bá mọ̀ yìí pé, tẹ́ mọ̀ yìí pé ó lọ sílé ìjọsìn, ẹ pè mọ́ra, ẹ béèrè, ẹni kó ṣe fídíò ilé ìjọsìn ẹ̀ lọ́jọ́ ìsìn fún yín, tàbí kẹ́ ẹ wá lọ, kẹ́ ẹ lọ ràn wọ́n lọ́wọ́, kẹ́ ẹ ra instrument ìtagbára yín bá ká nínú ìrìn àjò wọn, kẹ́ ẹ bá wọn ṣe é, kí àwọn alákatakítí yìí, báwa náà ṣe lè ṣe evangelist wa nìyẹn, evangelism wa nìyẹn, tó jẹ́ pé ká tó wí ká tó fọ̀, á ti di ọbẹ̀, á ti di ohun tí ìlú international gan máa ti mọ̀ pé no. Ẹ rí báwọn Brazil ṣe ń gbé àṣà wa lárugẹ, báwọn Kùbá ṣe ń gbé àṣà wa lárugẹ, bẹ́ẹ̀ náà ni àwa náà ní a lot ta lè gbé lárugẹ ń bì. Ah, A ní èlò ọ̀tà lè gbé lárugẹ. Ẹ ràn wá lọ́wọ́ nípa ríran iṣẹ́ Olódùmarè lọ́wọ́. Olódùmarè dẹ̀ máa ràn wá lọ́wọ́. Àdúrà wa máa gbà, ẹlẹ́bẹ̀ẹ́ wa jẹ́. Lórí ilẹ̀ ni mo wà, lórí ilẹ̀, ilẹ̀ gbogbo tòrìṣà. Abdulazeez Tani Olohun Ifákóredé tí gbogbo ayé mọ̀ sí Tani Olohun, bí afẹ́fẹ́ bá ń fẹ́ tó bá ń kan igi oko lára, ibi tó wà yẹn, afẹ́fẹ́ ló jẹ́ kó o sì máa mí níbẹ̀. Mo pàṣẹ àlàáfíà fún ẹ lábẹ́ àṣẹ Ọ̀rúnmìlà bá mi Àgbọnnìrègún. Àlàáfíà kò tó ẹ. Olódùmarè ní yọni nínú ọ̀fìn, àtórí ọni tí ò sunwọ̀n ṣe ni bàbá mi Ifá Olókun asọ̀rọ̀dayọ̀, àtórí ọni tí ò sunwọ̀n ṣe. Ifá yẹn á dá ẹ sílẹ̀ níbi tó wà yẹn.
Àṣẹ.
Wàá jáde láyọ̀ àti àlàáfíà.
Àṣẹ.
Wàá jáde láyọ̀ àti àlàáfíà.
Àṣẹ.
Wọn ò mà ní fi ẹ́ kẹ́bọrú o.
Àṣẹ.
Mùsùlùmí lórí ọ̀rọ̀ ìwọ Tani Olohun, wọn á jẹ̀bi.
Àṣẹ.
Ṣìṣe ṣìṣe á dé bá wọn.
Àṣẹ.
Àwọn mùsùlùmí wọn á ṣìṣe.
Àṣẹ.
Fún ara wọn ni wọ́n máa ṣera wọn.
Àṣẹ.
Fún ara wọn báyìí ló máa fúnra wọn lóògùn jẹ.
Àṣẹ.
Gbogbo nǹkan tí ó máa mú kí adájọ́ kó dá ẹjọ́ yìí bó ti tọ́ àti bó ti yẹ láti fi favour ìwọ Tani Olohun, Olódùmarè á gbé síwájú adájọ́ yẹn báyìí.
Àṣẹ.
Á rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ o. Àṣẹ.
Á rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ.
Láṣẹ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóòyè àyàn awẹ́dẹ́wẹ́mọ́, Tani Olohun, wàá rí ìṣẹ́gun ọ̀tá.
Àṣẹ.
Wàá rẹ́yìn òdì.
Àṣẹ.
Wàá rí ìṣẹ́gun ọ̀tá.
Àṣẹ.
Wàá rẹ́yìn òdì.
Àṣẹ.
Wàá rí ìṣẹ́gun ọ̀tá.
Àṣẹ.
Wàá rẹ́yìn òdì.
Àṣẹ.
Tani Olohun, ikú kì í pẹ̀tà lójú ìran, ò ní kúkú òjijì, ò ní bẹ́jọ́ ọlọ́jọ́ lọ.
Àṣẹ.
Tani Olohun, ìdúró gógó là á bóṣù, a kì í bókùnrùn ẹyẹ lórí ìtẹ́, ò ní ṣàìsàn. Olódùmarè á fún ẹ ní agbára, á fi ìmí kún ẹ, á fi ìmí kún ẹ. Òòṣà ńlá ikú kẹgbẹ̀ngbẹ̀nẹ̀kẹ̀ alábàáláṣẹ ọ̀rọ̀ ọmọ túmọ̀rọ̀ bàbá mi ààrẹ ìjìgbò gbódò àṣẹ̀jẹ̀dọ́mọ ilẹ̀ gbogbo nítorí ṣà. Tani Olohun, ìlú ibi tó wà yẹn, àwọn ọ̀tá pọ̀ jù ẹ lọ, ṣùgbọ́n bí wọ́n ṣe pọ̀ kú, bọ́n ṣe pọ̀ tó ni wọ́n ṣe máa pọ̀ kú. Wàá ṣẹ́gun ọ̀tá.
Àṣẹ.
Wàá rẹ́yìn òdì.
Àṣẹ.
Ìmọ̀ta ò ní jọ lórí ẹ.
Àṣẹ.
Ìmọ̀ta ò ní jọ lórí ẹ.
Àṣẹ.
Ọgbọ́n àtọ́ ẹ o, wàá dàgbà, wàá dògbó.
Àṣẹ.
Ó ti ṣiṣẹ́ yẹn, ó ti jẹ́ iṣẹ́ yẹn already. Ojú gbogbo ayé ti là. Wọ́n wá rí i pé lóòtítọ́ àwọn mùsùlùmí ò lọ́lọ́run, ọlọ́pàá ló ní. Ọlọ́pàá òun lọ́lọ́run wọn. A ti dúpẹ́ fọlọ́dùmarè, ìyẹn lásán ti tó fún oníkálukú láti mọ̀ yìí pé kì í ṣe Ọlọ́run ló ń sìn. Á tù wá bà fún wa bí ọ̀rọ̀ bàbá Adé Ifá. Àdúrà wa gba ilé bí àjẹ ìrédé èrè adé fún wa. Àríbá ti ṣe àrọ́nà gbégbà òní á sàn wa o. Ire